Wa Tinubu ní Messiah, àṣìṣọ ọ̀rọ̀ ńlá ni. Bẹ́ẹ̀ ni sà. Sẹ́rí, ẹ jẹ́ ká kọ́kọ́ wò nínú ìrìn àjò ìgbàgbọ́ pé kò sí ẹnì kankan tó lè tún ìlú kankan ṣe mọ́, kò sí mọ́. Gbogbo wọn àì náà wọ́n ń lọ láti lọ gbìyànjú ni láti lọ ṣe, bóyá táwọn bá lọ gbin ilé, táwọn bá lọ gbin ilé. Ṣùgbọ́n pé ẹnìkan sì ń bọ̀ tí ó tún sọ ìlú di ìrọ̀rùn pátápátá, kò sí mọ́ o, kò sí mọ́, kò sí mọ́. Àyàfi tí Ọlọ́run ò bá jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀ ń ló yà kùsà. Ẹnìkan tí ó tún gbogbo ẹ̀ ṣe tí gbogbo wa ń retí ní òun náà ni Jesus Christ, Messiah kan tá à ń retí ní. Mi ò sọ pé lónìí tàbí lọ́la tàbí lọ́túnla, bọ̀ pé ìgbà ó tún wá padà ní bá a ṣe gbúrú. Àsìkò ti tó, olúkúlùkù ká máa palẹ̀ mọ́. Ìgbìyànjú ló kù tí gbogbo gómìnà, president tí wọ́n ń ṣe. Tí n bá dẹ̀ sọ fún mi pé mo lọ lé mọ́jẹ̀mú, ṣe mọ̀ pé kò túmọ̀ sí pé kí n wá dé kí n sọ pé nǹkan báyìí lọ́lọ́run fi hàn mí lórí ọ̀rọ̀ Nàìjíríà. Bí ò bá fi hàn mí, ṣe mọ̀ pé mi ò ní nǹkan kan sọ lórí rẹ̀. Bọ́ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ clear, tí mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé mi ò rí ẹnì kankan tó lè tún ṣe mọ́. Àfi bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ẹnìkan tó à ń retí báyìí sìn tí ìjọba sì kú lọ́wọ́ rẹ̀, òun náà ní Jesus Christ, tí gbogbo wa kẹ́ ẹ̀ ká fọkàn sí. So nǹkan tí mo lè sọ nìyẹn. Nǹkan ní ọdún yìí, ìbẹ̀rẹ̀ ọdún yìí lOlúwa sọ fún mi pé kátẹ̀ tó wọnú ọdún rárá, mo sọ fún mi pé ọdún èso lọ́dún yìí máa jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni sà. Kò túmọ̀ sí pé kí n sọ fún mi pé torí kó mo sọ pé ọdún yìí máa jọ́dún èso, kí wọ́n sọ pé wọ́n á ta báàgì ráìsì kan ní ₦4,000. Bọ́ ẹnì pé ńgbà tẹ́ ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni ìdíje pé àní tòun o, ara ò ní òun o. I like it sà. Bá a ti ń sọ ìsìn, bá a ti ń sọ ìsìn, ẹ̀ mọ̀ iye tó ń ta símẹ́ǹtì ni, ẹ̀ mọ̀ iye tó ń tarin ni. Àwọn èèyàn máa ń kọ́lé ju bá ṣe kọ́lé nígbà náà lọ. Ayé ìgbé ayé tó kálukú máa gbé nìyẹn. Ìgbé ayé tó kálukú máa gbé nìyẹn. Bó ṣe le tó lé ní bí irin ṣe wọ́n tó, sìmẹ́ǹtì wọ́n, àwọn èèyàn ń kọ́ ilé tí ò ju oṣù 2 lọ, wọ́n á ti parí ilé tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So a olúkúlùkù wa máa rí tiwa ṣe. Ṣùgbọ́n pé ẹnìkan sọ pé òun ló lórí tó ń fẹ́ tún gbogbo ẹ̀ ṣe tí ó kò, a lè rí mọ́, a lè rí mọ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Ẹ má yà parọ́ kan ara wa. Ìlú ilé. Ìlú ẹ̀ ń bá àwọn èèyàn láti lọ kírun mọ́ṣáláṣí àti láti lọ sí ilé ìjọsìn. Gbogbo wa la mọ ìròyìn tó ń lọ kiri. Pásítọ̀ eléyìí ò dáa, church eléyìí ò dáa. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn dẹ̀ ń sọ pé tá bá lọ church, pásítọ̀ kan la fẹ́ lọ wò, a fẹ́ lọ gbàdúrà sọ́lọ́run. Pé kọ́lọ́run, bóyá pásítọ̀ ń kówó jẹ o, bóyá pásítọ̀ ń ṣógun kò kàn wá. Àmọ́ kí èèyàn kúrò nínú ilé ẹ̀ náà, kí èèyàn lọ sínú ilé tí ilé ìjọsìn tá a mọ̀, kọ́lọ́run máa ṣọ́ ẹsẹ̀ wa ni. But question tí èmi fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, bí Mùsùlùmí àbí Kristẹni ni, báwo gan la ṣe lè mọ̀ pé church yìí, church Ọlọ́run ni? Dandan kọ́ ni kí gbogbo wa tá wà Nàìjíríà wá sórí orí òkè Òrè. A lè máa lọ church wa lọ́tọ̀ọ̀tọ̀, a lè máa gbàdúrà wa lọ́tọ̀ọ̀tọ̀, k'Ọlọ́run lè máa gbàdúrà, but irú church wo, báwo la ṣe lè mọ̀ pé eléyìí church Ọlọ́run ni?
Ẹ ṣé sà. Bíbélì sọ wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Now, ẹ lè má tètè mọ̀, ṣùgbọ́n bọ́pẹ́ bọ́yá ẹ máa mọ̀. Bọ̀ kí ló fà táwọn èèyàn fi mọ̀ tí wọ́n fi rìfáàsì sẹ́yìn? Nígbà kan ti wọnú ẹ̀ tán, òun náà ti wá káàpù wọn sínú nǹkan kankan. Church tẹ́yìn náà ń lọ, bẹ́ẹ̀ ni sà, tẹ́yìn jáde, bóyá jáde sáfíìsì, ẹ ti ń wo ẹ̀gbẹ́ yín, wọ́n ti pákéjì nǹkan bẹ̀. So gbogbo yẹn tẹ́yìn náà rí, ẹ̀yin náà ti ń rí àwọn fèrèfèrè kan bọ̀, nítorí pé àwọn nǹkan kan tó ti ń wà lẹ́gbẹ̀ẹ́ yín, àwọn envelope tó ti ń wọlé, kò ní jẹ́ kẹ́yìn náà lè padà sẹ́yìn mọ́. So mo bí ẹ̀ mọ̀ lẹ́nìí, olúkúlùkù náà máa padà mọ̀ ká Ọlọ́run ṣé èpọ́n ti sì jọ wọ̀ lélẹ̀. Ṣùgbọ́n kì í ṣe gbogbo kí bí títí di àkókò yìí, ìjọ Ọlọ́run sì wà o, tí wọ́n ti ń sọ òdodo Ọlọ́run, tí wọ́n ti ń sọ nípa bíbọ̀ Kristi. Ṣùgbọ́n tá a bá kó 10 jọ, ó ṣeé ṣe ká mọ́ lè rí mẹ́ta mọ́ ni. Ṣùgbọ́n títí di àkókò yìí, ìjọ sì wà.
Sà, pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ ọjọ́ yẹn náà mo tó fẹ́ sọ.
Yes sir.
Àtàwọn tí Ọlọ́run pè àtàwọn tí inú wọn pè.
Bẹ́ẹ̀ sà.
Bí wọ́n ṣe ń ṣe gbogbo ọ̀rọ̀ ìjọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí gbogbo ẹ̀ ń dojú àmúlùmọ́là.
Yes, sir. Yes, sir.
Wọ́n ní wọ́n rí olùṣọ́ àgùntàn tí ń bọ́ ọmọ ìjọ ọkùnrin sùn. Olùjọ, obìnrin tó ń bóbìnrin láṣepọ̀ bíi Sódómù àti Gòmórà.
Bẹ́ẹ̀.
Kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ lè gba Kìrìsìtẹ́nì àtàwọn onígbàgbọ́ wípé gbogbo ilé tá à ń rí, ṣé tópin ayé ti ń dé ní àbí kí ni ó ṣẹlẹ̀?
Òpin ayé ti ń
Thank you, sir. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìwé Matthew ti sọ fún wa wípé nígbà tí ó pa àwọn ọmọ ẹ̀yìn Jésù ló jẹ́ kí á lóye nǹkan yẹn. Àwọn ọmọ ẹ̀yìn Jésù ló bi Jésù léèrè pé kí ni yóò ṣe àmì wíwá rẹ̀ nígbà tó bá ń padà bọ̀. Àwọn ọmọ ẹ̀yìn Jésù bi Jésù léèrè, Jésù wá sọ fún wọn pé nígbà náà ẹ rí orílẹ̀-èdè yóò máa dìde sí orílẹ̀-èdè, ilé ọba yóò dìde sí ilé ọba, òtítọ́ yóò parẹ́, irọ́ yóò gbéra sókè. Àwọn oríṣiríṣi nǹkan tá a gbọ́ rí á bẹ̀rẹ̀ sí máa gbọ́. So gbogbo ń tẹ̀ ń gbọ́ nísìn, àpẹẹrẹ pé kò sẹ́nì kankan tó lè ṣe dáa mọ́ náà nìyẹn. Àpẹẹrẹ pé Kristi ti ń bọ̀ ó nìyẹn. Kò dẹ̀ sí tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. So definitely gbogbo ń tà ń rí ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Tí ẹ bá wo Sẹ̀lẹ̀, wọ́n ní ìlànà ẹ̀sìn tó ṣe máa ń sìn. Ẹ bá wo Kérúbù, wọ́n ní ìlànà ẹ̀sìn tó ṣe máa ń sìn. Ìgbà tẹ́yìn tọ́lọ́run pè yín, mo rí ṣọ́ọ̀ṣì tó pè yín sí, kò ń ṣe ìṣọ́ aláṣọ funfun, ó dàbí ìṣọ́ aláṣọ ara ni. Ó dẹ̀ máa ní ìlànà. Ṣé ìlànà tí ìṣe ẹ̀sìn tí yín bí báyìí, ṣé tí Ọlọ́run ṣe gbé kalẹ̀ fún ẹ̀yin ni, àti pé báwo ni ẹ ṣe gba ìlànà tí yín?
Ẹ ṣé sà.
Àti pé kí ló yàtọ̀ nínú ìlànà tí yín àti ìlànà àwọn tí a ti mọ̀?
Èmi mo believe nínú pé gbogbo ipò tí Ọlọ́run bá fún olúkúlùkù, kéèyàn ó lò dáadáa. Now, ìgbà tẹ́mi máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, mi ò ní ìwé ètò ìsìn, mi ò ní ìwé ètò ìsìn. Now, níbi tí mo ti kúrò tó jẹ́ ọ̀dọ̀ ọ̀gá mi, bí àwọn ṣe ń ṣe tí mo rí pé mo like, mo lò mọ́tọ̀dọ̀ mi. Eléyìí tí mo rí pé mi ò fẹ́, mo yọ kúrò. Náà nígbà tí iṣẹ́ ìránṣẹ́ mi wá ń grow, àwọn ìmísí tèmi náà wá ní tí mo mọ̀ pé mo lè fi bu ọlá fún Ọlọ́run, mo wá ń ṣe. Irú nísìn, irú èní Sunday sìn, every fourth Sunday bí irú èní sìn, a máa ń kọ ìwé orin náà ìwé méje. Tàbá dẹ̀ ní káwò, kò sínú ìpìlẹ̀ CAC, kò sínú ìpìlẹ̀ ti Kérúbù, kò sínú ìpìlẹ̀ ti Sẹ̀lẹ̀. Ìwé ohun inú ìwé méje, ẹ gbogbo branch wa pátá wọ́n ti máa kọ orin inú ìwé méje méje. Kí ni mo bá débẹ̀ ni pé láti fi bu ọlá fún Ọlọ́run pé à látòsù tó lọ, Ọlọ́run ẹ sọ wá di kíní, à ó yẹ ká lè dò lẹ́nìí káyọ̀. Á wà kọ orin ìyìn tó jẹ́ ti hymn méje, a máa ń kọ ní ìwé ní four Sunday. Kò sí bá a ṣe lè pẹ́ tó, kò sí bí èèyàn ṣe lè máa kọjú tó, á kọrin ìwé méjèèjì yẹn tó máa pé. Kò dẹ̀ sí nínú ètò ìṣe CAC gangan, but èmi fi bu ọlá fún Ọlọ́run. Tàbá ń wò sí, o ti wá dàbí ìpìlẹ̀ fẹ́mi náà nìyẹn, because ní ibi báyìí ṣe akọ ní other branch wa náà wọn kọ gbogbo bí tíjọ ẹ̀ bá ti ń lọ káàkiri, ṣe pé ó ti di ìpìlẹ̀ fún àwa náà nìyẹn.
Lastly, látọ̀dọ̀ mi, gbogbo òjíṣẹ́ Ọlọ́run.